Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
Ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun tí gbogbo ayé ti wò rèé o. Ètò ìdìbò ọ̀hún èyí tí a ti nírètí wípé yóò wáyé nílùú ìpínlẹ̀ Ọ̀ṣun òun nìyó o. Adeleke ní ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́dẹ níbi tí ó ti fẹ́ dìbò. Ẹ jẹ́ kí a wo gbogbo àwọn ọ̀gọ̀rọ̀yàn tí wọ́n ń kọ́wọ̀ọ́rìn pẹ̀lú Adeleke àti bí ètò ìdìbò ọ̀hún bó ṣe ń lọ àti bó ṣe ṣe pẹ̀lú àwọn èèyàn rẹ̀. Adeleke òun náà ni ẹni tí ó gbégbá òṣèlú lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP fún ipò gómìnà ọ̀hún. Ẹ jẹ́ ká jọ wo bó ṣe ń lọ.
Let us start taking his picture now. You are blocking his face.
Watch, watch, watch.
Excellence.
Yes, I'm coming.
If you want, if you want, if you want, come, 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 come. No, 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 no. Please, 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 don't. Please, please control the crowd, please. Media, media, please, please, please. Media.
Sáré lọ wọnú ṣọ́ọ̀tì ni o.
Please don't go far, don't go far. Because of do it there, do it there. Sir, there is no way we can do it. We can't do it here, please. Please let us do our work, please, please. If you want, please do your work.
Bóyá ṣe ń darapọ̀ mọ́ wa ni a wà ní agbègbè Sagbá, ìjọba ìbílẹ̀ Àríwá Ẹdẹ nílùú Ẹdẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, níbi tí olùdíje ní ẹgbẹ́ òṣèlú PDP Adémọ́lá Adélékè ti farahàn láti wá dìbò.
Please, move backward, media, move backward, move backward, move backward, please.
Can you go a bit?
Please, move backward.
Daga gate ɗin gidan ba za ku zo straight. Daga gate ɗin gidan ba kun zo gidan ba? To za ku zo straight za ku layi hanya straight.
Okay. You don't need to snap
Eh. See, shift small. We don't want camera to capture you. You know, people are with the camera, they fit capture you.
Ẹnu ọwọ́ yín, ẹnu ọwọ́ yín, ẹnu sórí.
No, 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 no. Bring her, bring her, bring her hand, bring her. Just one like this, one like this. Her hand. No, no, no.
Sorry, yon. Hello, bàbá oní blue, bàbá tó aṣọ blue yìí.
7 FM now. You just cast your vote. What would you say about the INEC equipment and how the process is now?
Fantastic. Fantastic. I think INEC has improved. INEC has improved whichever way. If you put your fingerprint, if you couldn't get it, they will get you through face, and it will work faster. So they have improved, and I give them kudos.
What is your intake on the turnout, sir?
The turnout is
Keep your voice down now.
very, very impressive.
All right, sir. There are cases of vote buying. Have you heard of any case of vote buying?
Well, we are just starting, but we are watching. And I hope it's not going to be like that. Because we want this election to be a point of contact for 2023. The whole world is watching us. It's going to be a test case for us. So let the Osun people decide who they want.
Do you trust in the ability of the authorities, INEC, police, and in fact, security agencies?
Well, we met, we had a meeting, and they promised that this election is not going to be like Ekiti. That it's going to be transparent, it's going to be free, credible, and fair.
Ní Yorùbá sà, Ẹ ká sọ
So we will hold them to that.
Ẹ sà, kí lẹ ti rí nígbà tẹ́ wá dìbò wà ní Yorùbá?
Yorùbá.
Kí làwọn tẹ́ ti ṣàríwòye nígbà tẹ́ wá dìbò láàárọ̀ yìí sà?
Tí mo mọ̀ ni pé gbogbo ibi tá à ń pè, gbogbo ibi tá à ń bọ̀, kò sí wàhálà. A dẹ̀ gbàdúrà pé ní agbára Ọlọ́run kò ní sí wàhálà rárá.
Nígbà àwọn èèyàn jáde sí àlè sọ bí àwọn èèyàn níbẹ̀rù àti jáde wá dìbò àbí wọn ò níbẹ̀rù ẹ̀.
Wọn ò ní bẹ̀rù, wọn ò ní bẹ̀rù. Torí àwọn èèyàn rẹ wọ́n ti múra láti wá dìbò fún ẹni tí wọ́n fẹ́. So wọn ò ní bẹ̀rù. A dẹ̀ mọ̀ wípé ní agbára Ọlọ́run, àwọn agbófinró wọ́n ti sọ pé wọ́n á ṣe dáadáa tó dẹ̀ ní jẹ́ kí ìjà wà, tó dẹ̀ ní jẹ́ kí ẹnìkan dá ẹnìkan láàmú. So
Yes, sir. Senator, when you got here this morning, you met hundreds of people on the queue and you went straight to cast your ballot.
yes,
Seeing that you are confident of victory, how will your government treat ordinary people when you get to office?
you can see me. I love my people. You can see me. I love my people. And even after being elected, I will still be my I'm a graduate.
But you didn't join the queue, sir.
Eh?
You didn't join the queue. You jumped the queue.
Well, hold on. They asked me to come. All my people are the ones that invited me to go there. Thank you very much.
All right, thank you. Make way, make way.
Can you buy us? Us! Everybody.
Senator, you have voted. Sorry, sir. Sorry. You have voted. Tell us what was the experience like?
Well, the experience is fantastic.
Hey, I'm sorry, mom.
I think because when they were trying to use my fingerprint, they use my face. So that means that they are really improved. Yeah.
So what feelings are you getting from other voting areas, sir?
Well, the feelings I'm getting that everywhere is calm. For now, I will hope it will stay like that.
And you are confident of your chances on the ballot?
Big time. Very, very confident. My people love me. Osun people love me. I love you, Osun. Thank you for standing by me.
Thank you very much. Thank you.
I love you, Daddy. I love you. I love you, Daddy. Oh. Daddy. Daddy. Daddy, ma ti wọnú mọ́tò. Daddy,
Ẹ máa bọ̀ bẹ́ẹ̀.
Daddy ni mọ́mọ́ wọn lọ́ni. Daddy mọ́mọ́ yín lọ́ni.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.